The DGS, we have the ACS, we have the NS, and some of the and all the national officers, they are here. And the chief host himself is here, the chairman of UGN Lagos State Council, Comrade Abimbola Odusanya. We are still waiting for the representative of Lagos State of Trade Union Congress and the Commandant Federal Road Safety Commission and the Commandant of Civil Defense Corps. But while we are waiting for the arrival, let all the dignitaries get seated at the front. My AS, please, your attention, sir.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus Christ. Ayérayé ní àwọn ọ̀run, ọba àwọn ọba, olú àwọn olú. Ọjọ́ òní tó jẹ́ kí ọjọ́ òní ó kò. A dúpẹ́ o ní gbogbo ọ̀nà tẹ́yìn Ọlọ́run gbà kọjú ṣe wá ṣe lóore. Ọba tí ò jẹ́ ká dòkú tó ọjọ́ òní ó tó pé. A fi ìyìn fún orúkọ yín, agbẹ́yìnga láyè ńlá. Ayérayé ẹ̀gbọ́n ọpẹ́ wa, ẹ̀mọ́ ẹgbà ẹ̀yìn wa. A dúpẹ́ torí pé àyè yín, àyè àlàáfíà, ẹ jẹ́ kó ṣí sílẹ̀ fún wa ní ọjọ́ tòní. Ẹ jẹ́ kí a rí ogun ìdíwọ́ ìdènà lórí iṣẹ́ supply. A dúpẹ́ o, agbẹ́yìnga nítorí pé ẹ darapọ̀ mọ́ ìrìn àjò wa nínú 2025 tá a wọ̀ yìí, ẹ jẹ́ ká pẹ̀lú ogun tó mú ní dájọ́ tí kì í jẹ́ kí ọjọ́ kókò, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ láàrin wa. Agbẹ́yìnga ní gbogbo ọ̀nà. Ayérayé ẹ̀gbọ́n ọpẹ́ wa, ẹ̀mẹ́gbà ẹ̀yìn wa. Ọlọ́run ètò tá a fẹ́ fi lélẹ̀ ní wákàtí ọ̀hún ó lẹ wá darapọ̀ mọ́ wa. Àjọṣe wa àti àwa yìí náà ó lẹ jẹ́ ẹ lọ́wọ́ sí i. Ọlọ́run ẹ má jẹ́ kó bàjẹ́ kó bàjẹ́ o láti bẹ̀rẹ̀ wá. Báyìí tó wá fẹ́ darapọ̀ tá a fẹ́ di ọ̀kan lẹ́nu. Ẹ̀mí ìfẹ́ tá a máa fi ṣe wá sọ̀kalẹ̀ àti àwọn tipa union tá a fẹ́ ṣe ọ̀kan lẹ́nu. Ó lẹ wá ọkàn wa kó jẹ́ ọ̀kan. Àjọṣe wa má jẹ́ kó bàjẹ́. Ẹ darapọ̀ mọ́ wa Ọlọ́run. Inú ọdún tuntun la wọ̀ èyí tí ń ṣe 2025. Àwa fẹ́ fi ìpèsè lé ìpèsè ọ̀tun lélẹ̀. Ọlọ́run ẹ má jẹ́ kó ṣòro ṣe fún wa. Ọlọ́run a fi gbogbo àwọn iṣẹ́ sínú wájú. Ikú òjijì ẹ má jò ó pẹ́ ẹnikẹ́ni. Àwọn tá a jẹ́ ọmọ lẹ́yìn ẹ má jẹ́ àjábọ̀. Iṣẹ́ gbogbo ẹ má wà jẹ́ kó sì ṣe. Ìgbẹ́kẹ̀lé gbogbo àwọn ọdún 2025 má jẹ́ kó já lásán. Ẹ wà pẹ̀lú wa. Ẹ gba gbogbo ògo. Lẹ́yìn ọ̀rọ̀ wa lẹ́yìn ká fi àjọpẹ́ fún orúkọ yín. Gbogbo àwọn tó ṣẹlẹ̀. Ohun gbogbo tá a fi sílẹ̀ kó lè jẹ́ ká bá lálàáfíà. Ẹ gba gbogbo ògo. A ó máa yìn yín, a ó máa gbé yín ga. Jésù Kristi Olúwa wa. Ah, ah, ah. Praise the Lord.
And let us go to our national anthem. Nigeria, oya, put your hands. We hail thee, our own dear native land. Though tribe and may differ, a brotherhood we serve. Nigeria, our proud to serve, our sovereign motherland. National pledge.
Please, let's stand up for the solidarity song. I will take the first stanza, then we'll sing the chorus along with me. When the union inspiration through the workers' blood shall run, there can be no Power greater anywhere beneath the sun, yet what force on earth is weaker than the feeble strength of war. For the union makes us strong.
Solidarity,
Solidarity, solidarity forever. We are singing solidarity forever. We are singing solidarity forever. For the union makes us strong. Victory,
there is victory for us.
Victory,
there is victory for us.
In the struggle,
in the struggle for our members, there is victory
for us. Forward,
forward, ever, backward, never.
In the struggle,
in the struggle,
glory. Solidarity Solidarity forever.
forever.
Aluta, Victoria, victory to what? Thank you very much.
An address delivered by Comrade Abimbola Obisanya, Chairman, Union of Tipper and Quarry Employers of Nigeria, Lagos State Chapter, on the official absorption and unionization of LASEGRA with Youth All protocol duly observed. I stand before you all to thank Almighty God for making this day a reality after a lot of misunderstanding among all members today. Ìjà dópin, orin ayọ̀ la ó máa kọ. Fighting has come to an end and we shall all sing for joy. It is the Lord's doing and it is marvelous in our hearts and eyes. I also need to mention all efforts put to arrive at this junction that we are today by itemizing the following. The Lagos State Government, number one, the Lagos State Government efforts to ensure industrial harmony in the state. Òkú bàjẹ́. Two, the leadership role played by the National Assembly, particularly the Committee on Labour Matters, House of Representatives. Three, I wish to express my profound appreciation to the Trade Union Congress, TUC, Trade Union Congress leadership for their guidance and fatherly roles. This joyous occasion was midwifed by the Registrar of Trade Union Matters of Federal Ministry of Labour and Employment, Abuja, after their unrelenting contributions. Spirit of sportsmanship and understanding of give and take, àjọṣe wa kò ní bàjẹ́. I cannot but mention the big part of the National President of Union of Tipper and Quarry Employers of Nigeria under the leadership of Comrade Chief Aliyu Adewale Mayungbe and his executives for their commitment, relentlessness, and focus to be here today. On this note, I must assure our ex-LASEGRA fathers, mothers, brothers and sisters of our commitment and sincerity of purpose to build this union together and maximize the gains in our unity for all our members. We are one and we shall join hands in building our trade. No one is superior to the other. Let me borrow a long live Lagos State, long live Federal Republic of Nigeria, solidarity forever.
A round of applause for himself.
Isaac. I'm the area commander in Ikorodu here. With deep sense of humility, I want to appreciate this union for the togetherness you people have put in place to make sure this gathering is in good shape. I want to encourage you to put in your best this year to achieve a desirable goal. I don't really have much to say. I want to wish you all the best. Thank you.
Up you time. Up you time. I am Commander James Balogun, the unit commander for Federal Road Safety, Ikorodu Division. And I want to appreciate all of you for allowing unity to hold. Because I learned it was a division before. When there is strength when you are togetherness. And you know, the issue of tipper, quarry, they are all stakeholders on the road moving from left and right. Meaning, we are a stakeholder to you people. Wọ́n ní ìrọ̀rùn ẹyẹ, ó ní ìrọ̀rùn igi. If there is discipline, like your leaders now, that we are able to talk now, which I believe maybe subsequent time, ẹ má máa pè wá, kájọ máa sọ̀rọ̀. We will be talking about safety on the road, how to get license, how road signs, and how to avoid accident, defensive driving, which maybe, and I believe, later we will collaborate, we'll be talking to you. But on today's occasion, we are so happy that we are part of you to see that peace have started reigning among you. Because from what I saw here, I learned there is a division before, and there is power in when you are togetherness. God will be with you. The executives that is going to be inaugurated today, God is going to work with you, and it's going to be for peace and progress. Thank you all. All the time.
Oníyanrìn. Àwọn oníyanrìn ò tí ì dé. Wọn ò tí ì dé.
Ẹni bá bínú oníyẹ̀pẹ̀. Bẹ́nìyàn bínú oníyẹ̀pẹ̀. Bí kòkó tà bàgbàdo lówó lórí àpò owó ẹ̀pẹ̀ ṣe nǹkan. Owó dowó yanrìn. Owó dowó òkúta.
Màmá yẹn lè jù mí lọ.
On behalf of the leadership of the Trade Union Congress of Nigeria, ably led by our national president, Comrade Festus Osifo, and the state chairman, Comrade Gbenga Ekundayo, who is unavailably absent here today, we want to congratulate the family of Tipper and Quarry Union. We want to say what you are doing here today is in line with Section 40 of the 1999 Constitution, which talks about freedom of association. And also, let me tell you that what you are doing here today is in line with the ILO Convention 87 that talks about your right to organize, which is your ability to come together to protect the interests of all your members. Comrade, this is what we want. As TUC, we've always encouraged the coming together of comrades. We talk about our differences. Instead of us fighting, we have decided to come together as one big, happy family. I think we deserve a round of applause. One of the joy of being in the trade union movement Is that there is strength in our numbers. That's why we say the more, the merrier. So, and what you've done here today, you have shown commitment, you have shown your determination and the zeal to move this union to a higher level. And I want to assure you, on behalf of the leadership of the Trade Union Congress of Nigeria, that whatever decision you have taken, we are solidly behind you. And once again, we say congratulations and wish you God bless you. Thank you. Solidarity.
My name is Mr. Stanley Ngwemre. I'm representing the Registrar of Trade Union. Actually, we were together yesterday, and some of us knows my face starting yesterday. From our own angle, what we give to trade union is advice, because as part of our mandate is to monitor the proceedings and activities of trade union. So I'm here to monitor the activities of this great gathering and report back to the ministry accordingly. I believe that I will still have opportunity to say one or two things in time to come. I think I around closing hour. But before then, I really appreciate the leadership of UTCON. UTCON has been friends to the Federal Ministry of Labor. Since the registration of UTCON, we have not had any issue with them. And I believe that they have the ability to resolve their internal crisis. That is very, very important. Apart from external crisis, maybe caused by judicial stroke, maybe poaching, a trade union poaching other trade union. But in UTCON, we have not seen internal crisis per se since my able president started, I think getting to 4 years now. So we commend them. And I thank everybody. I pray that this particular gathering will be a fruitful one. Thank you very much.
Ó ṣaka oníyanrìn ṣaka ti kọ́lé ṣaka fàmì sí. Ṣaka ti kọ́lé ṣaka fàmì sí. Ṣaka ti rọ́mọ rèlú òyìnbó. Ṣaka ti kọ́lé. Lasebra. Standing on the existing protocol, my name still remain Comrade Olúwakẹ́mi Sínúọlá Ògúnbàyọ̀. Mo kí ẹ̀yin màmá mi àti ẹ̀yin bàbá mi lórí ìjókòó yìí. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún irú àsìkò báyìí. Ní agbára Ọlọ́run, àsìkò tí a jọ darapọ̀ mọ́ ara wa, a ní kábàámọ̀ lágbára Ọlọ́run. Iṣẹ́ wa máa gbèrú sí i, àwọn ọmọ wa wá ṣe rere. Nígbà tí a ti darapọ̀, a máa rí àwọn ìwúlò tó wà ní inú union. A máa rí pé àwọn ìyà tí ó ń jẹ ọ̀tá wa tẹ́lẹ̀, a máa rí pé gbogbo ẹ̀ nísìnyí ó ti di àfìsẹ́yìn tí eégún fi sọ. Lasebra, lẹ́ẹ̀kan sí i, mo gbàdúrà pé dídarapọ̀ tá a darapọ̀ yìí ó máa jẹ́ fún benefit gbogbo wa. Youth can. Thank you very much.
The next on the agenda.
On behalf of the National Executive Council of the Union of Tippers Quarry Employers of Nigeria, in this special occasion, we want to first of all thank God for bringing us here. But first of all, I remain Udo Jacob Comrade, the National Organizing Secretary of this great union. Today, we are going to officially introduce Union of Tipper Supplier and Quarry Employers of Nigeria to ourselves.
We all have this program with us. We are following up. And we are going to be sure that we know ourselves better. The said union has different sectors. We have the people who we know are owners of tippers and trucks that carry our minerals, our materials. We have a sector which are professionally, who are the dredgers and also the artisanal small-scale miners who use their canoe to do the small businesses in the sector to ensure that we develop our cities. Solidarity forever. Without the suppliers, there cannot be development. Is that true? It is the suppliers that bring Lagos to stand like this. Today, formal introduction of that particular section to include as a section of this Union of Tipper Suppliers and Quarry Employers of Nigeria. Permit me, my president, today we are going to look at the executives of the Lagos State Central. This is our president. Please watch and look at your people. Let them see this is your president. Thank you very much. Please. You also watch my president before you hear our new sector in this great union, brand new tier number sector today, coming in fully to operate, organize as a trade union, having all full rights to organize themselves, operate, and work as a body today under the platform of what the union has agreed by their to have understand. We are now going to be called Union of Tipper Suppliers and Employers of Nigeria. Before I continue, my dear President, by all the sector of this union, which we have among them the tipper trucks operations, the dredgers, the artisanal miners, and the drivers who are driving our trucks, believing too well that it will anchor well with all the sectors as we have come together this great day, 8th day of January 2025. No, sir. No, sir. So permit me to introduce to you again our leader who leads Union of Tipper Supplier and Quarry Employers of Nigeria, in no other person, Comrade Aliyu Mayungbe, the first Inspector General of Mines and Quarry in Nigeria. Here, my president, I hand over my president of Lagos State Central South to you today for official induction and handing over to the Lagos State Chairman for correspondence and other activities.
Up UTM, up UTM, up UTM, up LASEGRA, up LASEGRA, up, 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 up LASEGRA. Today, 8 January 2025, as our National Organizing Secretary hand over the President of LASEGRA, Lagos State, to my able person, Comrade Aliyu Abiodun Mayungbe. In the name of Almighty Allah, I hand over the President of LASEGRA, Lagos State, to our able President, State Chairman of Lagos State.
Both of you should work in peace and harmony. Thank you. Thank you so much.
Thank you, my president. It is my duty, as you have assigned me as the National Organizing Secretary, today, before you, at the brand new tier section of this union, which shall function side by side in the union to bridge the gaps and also close the lacunas here present to you. As hand over as your office, you must also have something to show to them the love of the labor. Thank you, sir. To you, we expect you to have shown them the seriousness in this business that will keep them in the rain, on the sun, and the night to show that we are one family. Thank you, my sir.
Up UPEN! Up UPEN! Up LASEGRA! Up LASEGRA! I am Comrade Yusuf Mohammed Nadudu, the General Secretary of UPEN. I'm here to perform one of the most important aspects of this gathering today, that is the presentation of instrument of power that will allow you to work, to operate without let or hindrance. I would like to acknowledge the presence of the Secretary of Trade Union Congress of Nigeria, Lagos State Council, our Mother Center Union, present all these instruments of powers for onward transmission to the President of LASEGRA, Lagos. First of all, we'll start with the Nigerian flag first. Here is the Nigerian flag. The TUC flag, sorry. Okay. To be transmitted to the President of LASEGRA, Lagos State. Okay, one. The next is the UPEN. The second one is the UPEN flag. Up UPEN. You can go ahead and do the presentation. Then give me the labor employment to operate as a union. Here, I hereby present our letter of registration of trade union, TUC Secretary, for onward transmission. Is the presentation of temporary letter of recognition from UTPEN to the leadership of Lagos State Sounds and Grinders Association of Nigeria.
Hello, sir. Hello, sir.
Owó kù wọ̀ wọ̀ owó owó lówó iyanrìn owó wọ̀ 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 owó.
Gbogbo ohun tó kọ́lẹ̀ nínú o.
Trade Union Congress of Nigeria, Head Office, 2122 Zampo Plaza, beside AY Filling Station, Gwagwalada, Lokoja Expressway, FCT Abuja. Motto, Unity and Progress for Miners. In compliance to Section 3, Subsection 2 of the Trade Union Act, Cap 314 of 2004, as amended by the Trade Unions Amendment Act of 2005, accommodates Lagos State Central Sands and Granite Suppliers Association and making change in her name to include suppliers. And henceforth, both shall be known and called Union of Tipper, Suppliers and Quarry Employers of Nigeria.
Àtẹ́wọ́ àtẹ́wọ́.
Immediately is being processed, gazetted by the Ministry of Trade Union, Federal Ministry of Labor and Employment, under the provisions of Section 47, subsection C of the Act, this certificate of recognition shall remain valid, having been adopted this 7th day of January, 8th day of January 2025, in the Special Delegate Conference held at Lagos State, approved by NEC session and the WUTCWEN, dated today, 8 January 2025, hand over this certificate of recognition to LASECA President. Thank you very much.
Before you is a brand new tier president today, with the authority conferred on Union of Tipper and Quarry Employers of Nigeria following their registration and their rules in their operation. For the proper induction today henceforth, the same president shall be accommodated in your next meeting as Deputy State Chairman in Supplier Section in Lagos State. We hereby hand over to you to induct and work with him closely under the direction of the Constitution and ensure that you listen to their complaints and advise accordingly. Thank you very much. Congratulations, sir. Once again.
Thank you very much. Gosa, Gosa. We are now back to youth care. We are now members of Youth Care. Nigeria Labour Congress. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé eléyìí tá a ṣe yìí lẹ́yìn eléyìí ìgbéga ló kù tá a máa ní. LASECA ti kúrò ní association. We are now union. Progress! Progress for you people. Congratulations everybody. Ẹ̀yin bàbá mo kí yín o. Ẹ̀yin ìyá mi ẹ ṣé. Ẹ dúró tì mí ẹ padà lẹ́yìn mi mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin bàbá mi ẹ ṣé. Ẹ̀yin ẹgbẹ́ náà all district members mo dúpẹ́ o. Tẹ́jẹ́ káyé yìí kó wáyé kó ṣojú yín. Ọpẹ́ ní fọlọ́run. Three percent again. Gbọ́sà gbọ́sà gbọ́sà.
Ní LASECA kò lè bàjẹ́. Àwa ló ní LASECA kò lè bàjẹ́ o. Bóyá kí n tún kú báyìí. Àwa ló ní Youth Quest kò lè bàjẹ́. Àwa ló ní Youth Quest kò lè bàjẹ́ o. Àná àti mọ́ra wa. Thank you. Up Youth Quest! Up Youth Quest! I, Engineer Mrs. Omomi Olaposi from Alimosho District, the State Organizing Secretary, move the motion for the adoption. Thank you.
Ẹnìkan ti move motion. Seconder. Seconder. Seconder.
Concern
Anything no engineering. I, Chairman Alimosho District, August 10. I, Edo and Edo from Alimosho District, the chairman, I seconded the motion.
Ministry of Energy and Mineral Resources in Lagos State for his goodwill message. Thereafter, I will call on somebody to give us five talk within 5 minutes.
Up youth camp. Up youth camp. All protocol observed. My name is I'm representing the HOD Solid Minerals Department of Energy. I would like to use this medium to appreciate UTEM being one of our strong stakeholders in the state, for us and for the ministry and Lagos State as a whole.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ àwọn tá a wá ṣe nìyí.
I don't really have much to say than to remind My name is Saro Fatima. I'm representing the HOD Solid Minerals from Ministry of Energy and Mineral Resources, Lagos State. I want to use this medium to appreciate UTCAN being one of our strong stakeholders in the state. I thank you for your support, for your input, for your cooperation, and your constant support over the year. We really appreciate you. I don't really have much to say than to just give us a gentle reminder on the rules and regulations guiding the trucks covering the earth materials in the state. We just want to implore you to please adhere to the rules and regulations strictly. And also, I want to use this medium to thank the chairman for always communicating the rules and regulations to the members of the association. I say well done, sir. And also, I want to thank you for always cooperating with the government. We seek your continual collaboration with us, and we will find suggestions as regards to how to improve on the sector. Thank you, and God bless you all.
Up, up Youth Ken. All right, up LASECRA. Up Youth Ken. All right, so sorry about that. Orúkọ tèmi ni Títílayọ̀ Àyàndáre láti iléeṣẹ́ elétò ìlera DD Africa Health and Wellness Organization. Now, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ìlera lọ́rọ̀, and ní àkókò ìgbà organization tá à ń bá ṣiṣẹ́, a máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní fún àwọn èèyàn lórí bá ṣe lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti ìgbé ayé àlàáfíà. So ẹni tó bá ní okun, ẹni tí ó bá ní ara tó dá ló lè ṣe kí ni, ló lè lé owó. So oore ọ̀fẹ́ ni fún wa pé a wà láyé láti witness ọjọ́ òní. A ní láti mọ̀ pé a nílò láti máa take care ara wa. Organization wa, a máa ń jẹ́ kó yé àwọn èèyàn pé ìpele mẹ́ta kan wà tó jẹ́ pé a máa ń gbà kọjá. Òun là ń pè ní vibrant zone, tired zone àti sick zone. Vibrant zone láàárín ọmọ ọdún 1 sí ọmọ 25 years. Púpọ̀ wa ta jókòó lé ní gbogbo wa a ti kúrò ní nǹkan tá à ń pè ní vibrant zone, because kò sẹ́ni tó jẹ́ ọmọ 25 years mọ́ láàárín wa. Àti either wà ní tired zone wa. Tired zone yẹn là ń pè ní láti 25 years to 50 years. Then lẹ́yìn tá a bá kúrò ní tired zone, òun la wá ń pè ní sick zone, which is between 50 years to 75 and above, fẹ́ni tọ́lọ́run bá fún lóore ọ̀fẹ́. Now, ìdí tá a ṣe ń pe zone yìí ní sick zone ni pé ó jẹ́ zone tó jẹ́ pé púpọ̀ ìgbà nǹkan tá a ti fara wa ṣe nígbà tá a wà ní vibrant zone wa, ó máa ń jẹyọ ní èjì yìí. So òun ló ṣe jẹ́ pé àwọn World Health Organization, àjọ elétò ìlera àgbáyé, wọ́n jẹ́ kó yé wa pé.
Owó ní UTCAN, gbogbo wa la máa lówó. UTCAN yìí ga, àwa náà ga. Olówó ní UTCAN, gbogbo wa la máa lówó.
Address delivered by Comrade Aliu Mayinde, the National President of Tippers and Quarry Employers of Nigeria, on the special delegate conference held at Lagos School, Ikorodu, Lagos State, today, 7th and 8 days of January 2025. Protocols. I am most honored to address you today As we embark on this crucial phase in reviewing of and ensure that the proper legislations are put and enforced by the appropriate authority within the scope of operation as first step on our great union. The National Executive Council of the Union appreciates the intervention of the Labour Committee of the National Assembly and the Honorable Minister, Federal Ministry of Labour and Employment, who recommended Lagos State Sectors of Sand and Granite Supplier Association to be absorbed and become part of the union. I am equally delighted in the leadership of the union, who did not consider that the current amendment constitution came into effect not too long ago, but 2022, consider that it is a work to review the constitution again to accommodate all sectors of the industries and to make further legislation which to bring the effect and gains of the union to the national economy. I use this opportunity to call other sectors in the solid minerals extracting industry to embrace same, as the union is open and large enough to accommodate them. Therefore, as we gather here today, recognize the significance of this assignment, and it is a multiplier effect on the business of our members and employees, hardworking citizens, as well as our great country, Nigeria. The Governor of Lagos State, His Excellency Dr. Babajide Sanwo-Olu, and the Honorable Minister for Labour and Employment, Honorable Muhammad Maigari Dingyadi, able represented by the Directors of Labor, Trade Unions and Industrial Relations, the Honorable Minister for Solid Mineral Development, the representatives of the government agency here present, our highly installed Labor Center, the TUC, and to my dear National Working Committee members, NEC, in section of our union, especially my National Organizing Secretary, Comrade Udo Jacob, and all of his team members graciously hosting this event. I also state of the Federation as well as Council of the Union who have taken time to be here today and contribute to this process. Let us work together in harmony to ensure that the outcome of this conference reflects our well thought out aspiration and solidarity.
Ọlá ànábì ànábì, ọlá àdìgbò lábẹ́ ọlọ́run ọba. Wọ́n lọ́run ẹ wá láti ilé wa àti àwọn tó wá láti Àbújá tó wá from each state débi wọ́n débi láyọ̀ àtàláfíà. A fẹ́ padà sílé báyìí, ọlọ́run bá dákun má jẹ́ àríkọsẹ̀ ayé ọlọ́run ọba o. Ó jáde kò wọlé, ọlọ́run má fi ṣàdéhùn fẹ́ nìkankan wa. Ọlọ́run tábà wá délé náà, ọlọ́run bá dákun má jẹ́ àtàlùmọ́ nǹkan tó wọlé ọlọ́run ọba. Má jẹ́ adélébó kú ọmọ ọlọ́run, má jẹ́ adélébó kú aya ọlọ́run ọba, má jẹ́ adélébó kú ọkọ ọlọ́run ọba. Ọlọ́run ọba òde kan ní ọlọ́ tí kì í rọ̀ mí mọ́, ọlọ́run bá dákun má jẹ́ àfi èyí sáà mọ́ ọlọ́run ọba o. Ọlọ́run wá wà pẹ̀lú ọlọ́run ọba. Àárín méjì ọlọ́run má jẹ́ ó dàrú láláì ọlọ́run ọba. Àtijọ́ àti mẹ́rin kọ̀ọ̀kan ọlọ́run dákun má fi síbi tí ó rọrùn ọlọ́run ọba, má fi síbi ọlọ́run ọba. Ọlá ànábì ànábì, ọlá àdúgbò ọlọ́run ọba. Bàdà ọ̀sùnmíláhi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahumma rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Rabbana taqabbal minna innaka antas samiul alim. Rabbana taqabbal minna innaka antas samiul alim. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana. Rabbana tawakkal واغفر لنا ربنا انك انت العزيز الحكيم. اللهم اجرنا من النار، اللهم اجرنا من النار، اللهم اجرنا من النار. خير الجديد، خير الجديد، خير الجديد. فاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ìkárí mọ́nà àtàrí mi lórí ní kàríkà káwọn
Lọ́rin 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 ó di sẹ̀lẹ́múní sẹ̀lẹ́múní